Díẹ̀ ló kù títí ọ̀túnla. Ẹ fọkànbalẹ̀, fọkànbalẹ̀. Ìgbà tó máa fi dìrọ̀lẹ́ gan, ẹ máa ní láti lọ ṣògì wá fún tó máa mú. No problem. Okay.
Dókítà, ìgbà wá o. Ẹ gbà wá o.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ take it ẹ take it easy, ẹ take it easy.
Ẹ jọ̀ọ́, ẹ gbà wá o, ẹ bá wa wá nǹkan ṣe sí, ẹ jọ̀ọ́.
Ẹyin jókòó, ẹyẹ kẹsùn wọn tó bẹ̀ yẹn, ẹ jókòó, ẹyin ẹ jókòó. Ẹ jẹ́ bá ń fún láyè. Pius, mo wá bìbà. Mo wá bìbà, mo wá bìbà. Ẹ̀yin ìbẹ̀rẹ̀ mẹ́tò. Just take it easy. Pius, wá check ẹ. Ìgbà wo ló bẹ̀rẹ̀?
Àárọ̀ yìí náà ni.
Àárọ̀ yìí náà ni sà, àárọ̀ yìí náà ni sà.
Òun àti ta ló jọ sùn?
Èmi àti ẹ̀ ni.
Pàtẹ́gbọ́n mi ló jọ sùn.
Ó dẹ̀ mú òun kò mẹ́yìn. Sọ̀rọ̀ ẹ̀yin gan ẹ̀yin láti gba abẹ́rẹ́ kẹ́ tó lọ. Torí ẹ ti fọwọ́ kàn, alright? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. You'll be fine. My angel.
Oh, my world. How is work?
Mo wà bẹ́ẹ̀. Negative ṣì la wà.
Baby, I know you are a fighter. And I believe that you and your team will find a solution to this very soon.
I know so. Mo ṣe díẹ̀.
I know so.
In fact, call ẹ̀ gan ló jí mi lọ níbi tí mo tò gbé sí.
Oh, for real? Ṣó ṣáà ní time láti jẹun.
Mo ń try.
You always have to try because you know that saving humanity implies saving yourself too. And you need to be alive to take care of other people. Hmm?
Mo ṣe díẹ̀. That's why you are irreplaceable. Nobody can replace you, darling.
Aww.
Love you, honey. Kisses for you.
Tó bá ti dé, jẹ́ kí n mọ̀.
All right, mo ṣe díẹ̀. Èmi náà pè é.
All right.
Ga ọ̀rẹ́ mi, báwo dẹ̀ ni preparation?
A ṣáà ń ṣe. In fact, àná ni mo yìí lọ sọ́dọ̀ ìyá ìyàwó wa. You know, because bó ṣe wù mí ní kémi àtọkọ mi pẹ̀lú àwọn náà kájọ wọṣọ kan náà for that day.
Yes, it's gonna be really nice.
Uh-huh.
And the girl has been a very wonderful girl to you.
Oh, yes.
She's been obedient. She's a nice girl. She's calm.
Mm-hmm. Mm-hmm.
She's your loyalist. And more so, a child you never had.
Mm-hmm. You know, and I love her so much.
Yeah.
And I'm just so excited about this whole thing.
No. Oh my God.
Honestly, you don't want to know.
Well, that aside, ó ti wà ń bí látàárọ̀. Ó jẹun. What do you want to eat?
Oh, anything tó bá nílé gbé wá, máa jẹ.
Amina.
Ma? Ma? Mommy.
Kí lẹ̀ ń sè lọ́wọ́?
Rice and chicken sauce.
Ṣé o ti ready ni?
Rárá ma, ó kù díẹ̀ ma.
Tó bá ti ready kẹ́ ẹ set table fẹ́mi àtọ̀rẹ́ mi, a fẹ́ jẹun.
Okay ma.
All right, okay. Ó ga o.
Wo kò easy.
Ẹ kúlẹ̀.
Hey, the doctor.
Yeah, mommy.
Báwo ni ọkọ mi? Ó máa tó jọ mẹ́ta.
I'm very fine.
Kí ló dé di ojú torí ẹ gbó?
Iṣẹ́ kan pẹ̀lú wa. Ẹ wo, ẹ má bínú jàre, iṣẹ́ ni.
Ìyá, Ọlọ́run á fi ṣẹ́ yìí.
Ẹ dẹ̀ kú palẹ̀ mọ́.
Kò ṣe ìpalẹ̀mọ́ ni Ọlọ́run ló ń bá wa tò. Báwo wà ní? Ìgbà wo ni tí?
Ah, ẹ wo mọ́mi, Ọlọ́run á ṣe é.
Ọ̀rẹ́ mi, kí ló dé? Òun bá sọ̀rọ̀ ni. Sọ̀rọ̀ ni.
Ìwọ ni kò bí, ebó ṣe ń bá sọ́bà bí léèrè.
Ń gbọ́.
It's okay. Ah, sorry. Hello, love. What's up? Mo jẹ́ délé náà ni.
Ó fọgbọ́n discharge wa ni o.
Love yìí náà la máa máa gbọ́ lójoojúmọ́.
Irú àwọn ọmọdé yìí.
I love you, honey, Ẹ baby, níta màmá gbọ́ ní àárín Àárín lọ.
Àárín kan. Ọlọ́run á ṣe lágbára Ọlọ́run báyìí níjọ́ kan ẹ̀yẹ wọn ò ní fi ẹ́ ṣàwàtì.
Àmín o.
Àjọ máa péjú I know.
I can't even wait.
Mommy, ìgbà wo gangan lẹ fẹ́ wá? Is it until I'm set to get married before you come?
Ó dàbí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Hmm? Tell me, who's the lucky guy?
Leave me, jọ̀ọ́. I've told you before now.
The same doctor guy, right?
Mm-hmm.
Okay, oh. Ṣó ti meet àwọn family ẹ̀ ṣá?
No, but ó promise pé once he's done with this epidemic outbreak, òun máa arrange bí mo ṣe máa meet wọn and we'll take it up from there.
Okay. Ọkọ mi, jọ jẹ́ kí n pè é padà. And I promise first time.
Mommy, ẹ̀yin lẹ promise this time o. I'll be waiting o.
I will, sure.
All right, bye ma.
Thanks, love. Hello?
I always say that the insight, the creativity, that moment you make a recipe is unattainable.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́.
Even recipes are a bit like cooking gnocchi.
Ó náwó ọjọ́.
Ah, ọ̀rẹ́ mi ò ṣe é. Mo dúpẹ́, ẹ kú àdúró tì. In fact, inú mi dùn gan-an lágbára Ọlọ́run báyìí, ìwọ náà báyìí wọn ò ní fẹ́ lòmíì ṣe.
Àmín.
Ikọ́ dáadáa báyìí, àjọ máa máa péjú ṣe Lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Ah, but mi lè parọ́, ìjọ yẹn yẹ ó ti pọ̀ jù.
Ṣé lóòótọ́?
Ah, ó rí gbogbo bling bling tó ń lọ ní gbogbo bẹ́kún ní gbogbo decoration, everything. Jọ, èmi ò lè dúró o, mo fẹ́ rí fọ́tò, I can't wait.
Ah.
Mo fẹ́ wo bá ṣe rí inú ẹ̀ bí gbogbo wa ṣe. Ah.
Ó dárúkọ fọ́tò, ṣe o. Boy tó wá take our pictures, mo ní kó ṣe very big photo album. Òun láyé ń retí tí kò dé yìí. Láti kò dé ìwọ náà rẹ̀.
Album yẹn gangan ló lè contain pictures yìí because ẹ̀yin méjèèjì ẹ change to 10 times. Gbogbo ẹ̀ ló ń dá, ló ń sparkle, ló ń dá. Ah, mo ní kí ló dé?
Ìwọ náà jẹ́ ń bí ẹ. Ṣéjọ́ yẹn dùn àbí ó dùn?
Mummy, àtijọ́ tí mo ti ń lọ sí wedding, mi ò rí irú wedding yẹn rí. Everything was planned. The cake, the decoration, everything, oúnjẹ. Mummy, kì í ṣe pé torí jẹ́ pé ilẹ̀ ṣe o. Mm-mm. Nice one.
Tó bá rí bẹ́ẹ̀, kí ni wọ́n ń dúró ṣe? Àbí?
Bá ń bí.
Actually, ma, I'm in a very serious relationship. He's handsome, he's caring, he loves me and I love him too.
Gbogbo àwọn nǹkan tá a máa ń gbọ́ náà nìyẹn. He is caring, he is handsome, he loves me and I love him too. Àgbọ̀jù bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ ọ̀la wa fẹ́ torí handsome?
Mommy, ah, you can doubt. Mo ń bọ̀. At least tẹ́ bá bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kan yín á balẹ̀. Ó máa ring. Ó máa busy ní honestly, ó máa pè mí padà tó bá rí mi.
Hello baby, how are you? Má bínú, mo ń drive lẹ́ẹ̀kan ní nígbà tó pè mí, mo ṣe park ni.
Baby, guess what? Mo tẹ̀lé mọ́mì wá sí ilé ọ̀rẹ́ wọn ní Lẹ́kì. Wọ́n á fi mí ṣe ẹ̀yẹ pé mi ìmọ̀ọ́dún ẹ pé since tó ní Lẹ́kì ló ń gbé. Mo fẹ́ béèrè address ọ̀dọ̀ yín.
No babes, jẹ́ ká fìyẹn lẹ̀ náà. There's something very important tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, bóyá kí mi àti ẹ ríra lálẹ́.
Lálẹ́ yìí, ṣé kò lè ṣá?
No, kò sí, kò le púpọ̀, but I just need to talk to you about it.
Okay then, àríra then.
All right then. Ọ̀ṣun, màá rí ẹ lálẹ́.
Ẹ kúlé o. Káàbọ̀ ọkọ mi.
Báwo ni Désiré? Pẹ̀lẹ́ ọkọ.
Baby.
Cynthia. Ah, báwo ló ṣe débi?
Lẹ́kì ló ń ṣe ń bí báyìí?
Ah,
Ṣé ẹ mọ́ra rí ni?
Oh yes, Mom. Cynthia ti máa ń sọ sweetie mi, ìfẹ́ mi, gbogbo bí mo ṣe máa ń pọ́nlé Cynthia ni now.
Dúró, Cynthia, ṣé is handsome, is good looking, a professional tó máa ń sọ ni? Ṣé òun ni Desire?
Desire ni.
Ah! Hey! Àwọn ọmọdé yìí pa mí.
Púpọ̀ ẹ̀mí gan.
Wàhálà dé báyìí. Ha!
Mi ò, how come? I don't understand. Kí ló ṣẹlẹ̀?
What are you doing here?
Hey!
Ẹ kúlẹ̀ daddy.
Ah, wàhálà wo ló ń dé, kí ló ń ṣẹlẹ̀?
Ọmọ ilé máa pààyàn.
How are you, Desire?
Fine, thank you, sir.
Pẹ̀lẹ́.
Ẹ ra sà.
Yeah, madam, ẹ pẹ̀lẹ́.
Ẹ kújọ́ mẹ́ta sà.
Ìjọkọ̀ pẹ̀lú. Ah, ṣé ò sí?
Àfẹ́sọ́nà ọmọ ẹ nìyẹn, Desire.
Ó dàbí ẹni pé mo mọ ojú ìrìkẹ̀.
Ẹ ṣèbọn ọmọ àbúrò ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé ó wà ní Houston, tí mo lóun ló tọ́ dàgbà, tó máa ń mú ṣeré wá bí tẹ́lẹ̀ bóun rèé.
Bẹ́ẹ̀ni.
Oh, so àfẹ́sọ́nà tẹ́ ń gbé pamọ́ fún mi látijọ́ yìí ni.
Ah,
Ọjọ́ ẹlẹ́dẹ̀ẹ́ tó mi ì mọ nǹkan kan pa ẹ̀ bó o ṣe ń gbọ́ ilé mi náà ṣe àjìjì.
ẹ má sọ pé o mọ nǹkan kan pa ẹ̀. Uncle, àjọ mọ nǹkan kan nípa ẹ̀ ni. Bá ṣe jọ ń mọ̀ lẹ́ni yìí ni ẹ̀yin náà ń gbọ́ yìí.
Ọlọ́run rí mi.
Lótìtọ́ àti lódodo wọ́n ṣẹ̀ mọ́ sí i. Èmi gan mọ̀ pé Cynthia ever mọ̀ lé mi, mi ò tiẹ̀ tí jẹ́ kó mọ̀. In fact, èmi àṣẹ sọ̀rọ̀ tán lórí fóònù ni tí mo sọ fún pé okay, a máa ríra lálẹ́. Mi ò mọ̀, honestly.
Anyway, Desire, ṣé wọ́n nífẹ̀ẹ́?
Of course I do.
Ó dẹ̀ tí ọkọ ẹ wá láti fẹ́.
Oh, sure.
Ìyẹn ló já sí wípé tó bá gẹṣínú ẹ nísìn kò lè kọsẹ̀. Léyìí tó já sí wípé ọ̀rẹ́ yín ti ń di ẹbí nìyẹn. Anyway, ẹ máa ṣe gbogbo introduction pẹ́pẹ́rú sí yín lọ. Èmi ń jáde tèmi. Ẹ mò ń jáde.
All right.
No problem.
Ẹ má pẹ́.
Ẹ kẹ́ take care ara yín.
All right.
All right.
Ó dẹ̀ ní panu dé.
Èmi gan ìlànà lẹ̀.
Well, ẹ bá sọ sí àwa náà lọ sọ sí wa.
Cynthia, ọ̀rẹ́ mi.
Ọmọ ilé ìpààyàn.
Baby, ó ní olórọ̀ kan tó fẹ́ bá mi sọ. Can we just talk about it here?
Oh, yes, we can.
Okay.
It's about the antidote.
What about it?
Àti rọ́nà àbáyọ dáadáa.
For real? Ah, good news.
Good news. But a little challenge. Wọ́n pè mí pé there's another outbreak ní neighboring state wa. Nílùú village kan tó ń pè ní Abidjan ń bẹ̀. Alright? Pé so a máa ní láti lọ control outbreak yẹn. Then èmi àti team mi by ọ̀túnla láti resume síbẹ̀ to control the outbreak. So I have to go again. That's the little challenge, darling.
Okay, tẹ́ bá wá lọ báyìí, bí how many days ló máa lò tí máa fi dé?
Well, mi ò tí lè sọ. Mo kàn mọ̀ wípé, a minimum of 2 months or thereabout.
No way. No, you cannot tell me that. You are telling me pé o tún tún fẹ́ lọ fún another 2 months. Kí ni gbogbo ilé ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo ilé ìdá? Why? I don't understand.
It's my job.
It's your job, but how about me? You don't even think about me.
I do.
You do not. You do not. So that only must sọ fún mi pé another 2 months and you're not even sure.
Cynthia.
I cannot take it.
Cynthia.
Don't just tell me.
Cynthia.
Let's go. Ẹ jẹ́ ká máa lọ.
Kí ló dé?
Ẹ jẹ́ á máa lọ.
Cynthia.
What is it now? Kí ló dé? What's going on?
Désì, kí ló dé?
Mummy, mo sọ fún pé wọ́n pè mí pé there's another outbreak ní neighboring state ní Abidjan. Wọ́n dẹ̀ ní èmi àti team mi pé ká lọ resume síbẹ̀ ní ọ̀túnla. Nǹkan tí mo explain fún bó ṣe bínú nìyẹn.
Ah, bó gba wo ni ìwọ náà gbọ́ information ni?
Wọ́n ṣe pè mí ìgbà tí mò ń bọ̀ ń sìn ni. In fact, òun ni first person tí mo kọ́kọ́ sọ fún. Ẹ bá mi explain fún, this is my job.
Cynthia, ṣé nǹkan tó gbọ́ nìyẹn tó wá ń bínú tó ń fíìmù báyìí?
Mummy, ẹ jẹ́ ká máa lọ, ẹ jọ̀ọ́. Mummy.
Cynthia. Mummy, ẹ lè jọ ẹ bá ń bá sọ̀rọ̀.
Ẹ má worry, fi sílẹ̀, fi sílẹ̀. I will handle the situation.
Please, mommy, please.
Jẹ́ ń lọ. Ọ̀rẹ́ mi, àríra later.
Ẹ ó dájọ́ bá mi bọ́ wọn sọ̀rọ̀.
Ìwọ má worry ní tiẹ̀.
Cynthia sì lè bínú jù ọlọ́run mummy. Ó ti lè bínú jù.
Tó ọkọ mi, àwọn fẹ́ bèrè ọ̀rọ̀ lọ́wọ́. Ṣé o really nífẹ̀ẹ́ ọmọ yẹn?
Of course I do, mommy.
Mummy, ṣe rí mi pẹ̀lú obìnrin kankan rí ni?
No.
Ṣé mo ever introduce Cynthia gan sí yín rí?
No.
That is because mo take time mi láti study irú ọmọ tó jẹ́.
And that's what I'm asking you.
And mo wà convinced pé ọmọ dáadáa ni. Kí ó tó tẹ̀ di pé mo rí pé ọmọ ọ̀rẹ́ yín àbẹ́ anybody ni, mo ti wà convinced pé ọmọ dáadáa ni. I want to marry her.
Okay. What I'm asking you is, that girl you're seeing is a very, very responsible girl.
I know.
Hardworking, down to earth, and she's not one of those rubbish girls around the street.
Am I not lucky?
You are. Torí ẹ̀, tó bá mọ̀ yìí pé o fẹ́ fẹ́ tó wá láti inú ọkàn ẹ̀, mi ò kò yẹ kí n máa sọ gbogbo eléyìí fún ẹ o pé ọmọ dáadáa ni o, because tó bá love, ó máa ń love pa ni. But there's something I'm going to tell you, just keep it by your side. Ni wípé ọmọ tó rí yìí, o gbọ́ o, ó ti ní relationship tó love pa, tó jẹ́ pé ìgbà tí bọ̀bọ́ yẹn break heart ẹ̀, tí ẹ̀sìn ṣí ní báyìí ló kù kó kú, Ọlọ́run ló yọ. Mi ìwà fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tún wá láti side ọ̀dọ̀ wa ni mo ṣe ń sọ fún ẹ o.
Ọlọ́run, Mommy, Cynthia ni last bus stop me.
Are you sure?
I'm double sure.
I love you, my son.
I love you too much. You no disappoint me.
Ó ṣe ọkọ mi.
Ẹ bá mi pè mọ́mì kó bá mi bá sọ̀rọ̀.
Ọ̀nà máa bá àmà pẹ̀lú ìfún.
Ẹ jọ̀ọ́.
Okay, ọkọ mi.
Yeah, come in, come in.
Hello, darling.
Mommy, good morning, ma.
Pẹ̀lẹ́ dẹ̀, àwọn ti jí tipẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó wà wá sí sitting room?
I'm trying to do something on my phone.
Can I have a word with you?
Yes, ma.
Ẹ̀yà jókòó dáadáa. Sórí ìbínú tó bí kúrò lọ́dọ̀ àwọn Desire lánàá yẹn, ó ti pọ̀ jù. Mi ò dé like ẹ̀ rárá.
Mommy, ẹ lè understand rárá. Outbreak tó wà nílẹ̀ yìí, apá Desire àti government apá wọn ò ká. He has been on it for months. Wọ́n wá ẹ̀ṣẹ̀ wá gbé lọ ìlú mi pé kó tún ẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀. For how long? I don't even know when he's going to come back.
My dear, do you love Desire?
Mommy, I love him. Like, I love him.
Ṣé tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ Desire, then you will have to love him and love everything about him. Iṣẹ́ ìlélẹ̀, all he needs from you is your support. Kì í ṣe pé kó wá máa bínú anyhow. That you did yesterday was too much.
But I will miss him.
We all know you will miss him. And we all know you love him so much. Let me tell you something. As a woman, when you eventually become a mother, ṣorí ọ̀rọ̀ àti sacrifices tá a máa ṣe fún àwọn tá a sọ pé a nífẹ̀ẹ́ sí, inú wa òun ló ń gbé. So you need to calm down and support him and be very strong. Ṣùgbọ́n mi,
Mo ti gbọ́ yín ma.
ṣe ọkọ mi. So you need to go back to him and apologize. Right? Tó bá ti ṣetán kó wá join mi, èmi náà ti fẹ́ jáde. Ṣé ti gbọ́? Right.
Baby, how far? Ṣé ti get ibẹ̀ yẹn? Oh, that's fine. Okay, when you are there, let me know. Hi.
Àìtẹ́yìnká ẹyẹ ṣáńlá ń fọwọ́ bẹnu.
Ṣé táyọ̀ sì gbọ́dọ̀ gbọ́?
Welcome again.
Àwa
So, hotel yẹn rèé.
All right.
Do you like it?
Yeah, it's all right.
Yeah, I mean, from the outside, it looks nice.
Ó ṣé.
Okay. Ẹ jẹ́ kí mi lọ yọjú sí wọn reception so that a máa mọ bẹ́ẹ̀ ṣe máa settle down.
Okay, that's fine.
Ó ṣé.
All right.
Thank you.
Thank you very much.
Okay.
And doctor, ṣé o rí pọ́nmọ́ yẹn wà pleasant ni? She's very nice, well mannered.
Dr. Pius.
Yes.
Lọ́mọ tó mọ̀ láàrin 10-15 minutes ní o ti mọ̀ bóyá ó wà pleasant àbí kò pleasant.
No. Sori àwọn ọmọ kan wà with the way tí wọ́n bá ṣe approach ẹ̀, her manner of approach is very sound, very nice. Ọmọ tí mi wọ yìí, ọmọ tó wà okay ni.
Jọ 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 jọ. Gbogbo observations ẹ, keep them to yourself. Jọ, iṣẹ́ tàwa ṣe mí báyìí ni kò jẹ́ ká kọjú mọ́. Fi ọmọ lọ́mọ sílẹ̀, ok? Ẹ mójú kúrò bẹ́ẹ̀.
Well, you're right, but mo fẹ́ kó mọ̀ pé ṣo mọ̀ pé she's gonna be showing us around, so she's part of gbogbo nǹkan tá a bá fẹ́ wá ṣe ń bí báyìí.
Ah ah, mo sọ fún ẹ o, mo sọ fún ẹ o. Jẹ́ ká kọjú, no distraction, please.
Okay. Okay, fine.
Ah, o ti like ẹ jù.
Alpha, ṣo like tí bá ṣe rí?
Ah, good.
No problem.
Brian, thank you so much for the treat once again.
Ah, kò tọ́pẹ́ sir. Ara duty mi ni kí n make sure pé ẹ wà okay. And mo dẹ̀ mọ̀ pé tèmi náà bá wá sékòó, ẹ máa tọ́jú mi jù báyìí lọ.
Bàjẹ́ bàjẹ́. Ah, a máa tọ́jú ẹ̀. Wo, you need to come to Lagos because Èkó gangan ni gbogbo nǹkan ti ṣẹlẹ̀. Àbí doctor kí ló rí?
Bẹ́ẹ̀ni, Èkó àti Ìlọrin ló ti ṣọ́ọ̀jù.
Ó ṣẹlẹ̀ lọ́rin náà. Oh, that's a good one.
Well, tẹ bá invite me, màá wá.
Are you for real?
Yes.
A ti invite ẹ.
A tẹ̀ ti invite ẹ.
Thank you.
Thank you, God bless you. Ó ṣé gan.
You're welcome.
Have a nice day.
All right.
All right then.
Take care ara ẹ. Yẹ rọra drive o, máa sáré o.
Okay.
Rọra drive o.
Pius. Pius.
Mo ń tàlàtí sọ fún tó ṣe máa drive kó máa lọ ó yẹ.
Ah, ọ̀bọ yóò tí ì lọ ni.
Doctor, mo ò tí ì lọ.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ tí mò ń bá ẹ sọ yìí náà ni. Ọmọ yìí, this same lady, this girl likes you.
Pius, ṣó ní nǹkan míì tó fẹ́ gbà lórí ọ̀rọ̀ ọmọ yìí ni? Ah, mo ní mi ò ṣe, mi ò fẹ́.
But why?
Ah, mo ti níyàwó tèmi.
Oh, come on, man. Ìyàwó báwo? Ọ̀rọ̀ ìyàwó ọ̀tọ̀, ọ̀rọ̀ ọmọ tá à ń sọ yìí ọ̀tọ̀. Ṣé o mọ̀ nǹkan tí ìyàwó ẹ̀ ń ṣe ibi tó wà ní?
Yes, excuse me. Excuse me. Mo trust ìyàwó mi, òun náà dẹ̀ trust me. Èmi fúnra mi dẹ̀ trust ara mi. Ṣùgbọ́n bẹ́ẹ̀, mo dẹ̀ ti promise ara mi pé mi ò ní dánrù nǹkan bẹ́ẹ̀ wò láyéláyé. So má tì mí sí, jọ.
Wo, mo ti advance lórí ọ̀rọ̀ ọmọ yìí o. Mo dẹ̀ ti bá sọ̀rọ̀. Ọmọ yìí ó dẹ̀ confide in mi wípé òun nífẹ̀ẹ́. Ó ní bọ̀ ìwọ ní okùn, ó ní you're just a straight guy. O kì í wojú òun, o kì í really.
Yes, I'm a straight guy. Mo dẹ̀ ready láti bend. Jọ, I'm not ready to bend. Má dẹ̀ bend mi. Fi mí lẹ̀. Ẹ́ mi ò ṣe.
Oh my God. Okay, you guys can just be friends.
Friends.
Yes.
Eré kí lajá ń bẹ́kùn ṣe friends kí ni ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀ àti bí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ nǹkan tó yẹ ká ṣe mi ò ṣọ̀rẹ́. Ah, Pius, kí ló dé?
Wọ́n gbàgbé gbogbo eré ajá àti ẹkùn jàre. Let me tell you something. Sori, a lot of things wà tá a mọ̀ o, but I will tell you today. Ṣó mọ̀ wípé kò dá kí obìnrin kó máa ṣe bí pé òun nífẹ̀ẹ́ èèyàn kí ẹ̀ máa wò sáì rẹ̀? Ègbé ni o. Ègbé gidi, ewu ọdẹ ní nìkan tí ò dẹ̀ dá ni.
Pastor Dr. Pius, preach it on. Jọ torí Ọlọ́run, nínú Bible wo ni wọ́n ti ká tiẹ̀?
Ọmọ ẹ̀ nífẹ̀ẹ́.
Jọ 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 Pius, I've had enough of you today. Má lọ yàrá ẹ̀ jọ.
Pé bójú bá ká ẹ mọ́.
I've had enough of you today. Jọ torí Ọlọ́run, má lọ yàrá ẹ̀. Má lọ yàrá ẹ̀, kò sọ́nà ń bẹ̀ gbàgbé ọ̀rọ̀ ọmọ yẹn.
Lóun ló ṣe fi sọ̀rọ̀ àṣírí. Ewu ni, ewu ni, ewu ni, ewu ni.
Fi mí lẹ̀ jàre. Má lọ sí yàrá ẹ̀.
Lóun ló ṣe fi sọ̀rọ̀ àṣírí.
Gbọ́ Pius, lọ kì mọ́lẹ̀. Bọ́kùnrin ìwọ náà.
Ọ̀rọ̀ àṣírí.
Lọ kì mọ́lẹ̀, bọ́kùnrin ìwọ náà máa bá iṣẹ́. Mi ò dẹ̀ ní gbọ́.
The girl likes you.
Nílẹ̀ jàre.
Ó jẹ́ kí n mọ̀ fún òun nífẹ̀ẹ́.
Jọ̀ọ́. Ah.
Àwa la mọ̀ tá a ṣe tí lè sì gbọ́dọ̀ jó.
Mi ti kù tí.
Hello, ọkọ mi.
My joy, my sunshine.
Àgbàyà ni ẹ́. Wàá kàn máa jẹ́ kórí mi máa wú.
Ìdá amúdí ẹ̀wù òótọ́ ni mò ń sọ. How are you? Mọ́mí àtàwọn tó kù ńkọ́?
Mom is fine, but it's everyone yẹn kò yé mi ò, mi mọ nǹkan tó mean.
Oh, serious, you get me nìyẹn.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pé mi ni mo get ẹ̀ tí ò ń ṣe àwọn ọmọ ìlú yẹn ló get ẹ̀, ó nice.
Ó wà lára ẹ̀, ọmọ gidi wo ló wà lábíjọ? Kò sọ́mọ kankan lábíjọ.
Really? I believe you. So, baby, any development?
Well, good news, good news. About 80% of our patients were one response to treatment wa.
Wow, good news.
Yes, that sounds very good.
My love, I love you for so many reasons. One of which is the ability to help humanity.
And of course, I'm very happy to be able to solve that puzzle, man.
And so, baby, when are you coming back?
Ah, very soon o, èmi ò ní pẹ́ wá o. Èmi ò ní pẹ́ wá lẹ́yìn tèmi. Àwọn Pius àtàwọn tó kù ní tí wọ́n ti bá wọn, wọ́n gba wíwá lọ sí Lọ́kọjà ni.
For what again?
For the same purpose, tèmi bá tiẹ̀ máa lọ sẹ́niwẹ̀, máa kọ́kọ́ délé wá wojú ẹ̀ náà.
Yeah. That's it.
Baby, let me call you back, yeah?
Oh, okay. Then I'll talk to you later. I love you.
Who is that?
Morayo.
Oh, Morayo. Ah, ah, báwo ni?
Hello.
Ó ń jáde ni? Ó ti lọ lé lọ change.
No. Mo kàn ní kí n wá kí yín ni. Mo kàn fẹ́ dress, beautifully.
O kò lọ lé lọ múra.
Ah, mo ní kí n wá kí yín, mo wá gbé nǹkan fún yín actually.
For me?
Yes.
This is food.
Open it. Iyán ni.
Wow. Iyán.
Iyán ni. Èmi fún ara mi mo gún.
O fọwọ́ ẹ̀ gún iyán fúnra ẹ̀.
Yes, torí mo mọ̀ pé èèyàn ọkùnrin máa ń like iyán gan.
Wow, that's fantastic. But you look good.
Thank you.
Okay, wá jókòó. Please come and sit down.
Thank you.
Ṣé ká jọ jẹ?
Ah, no, mo ti wà okay. Èmi ti jẹun.
Oh, sure.
Yeah, you can have it all.
Okay, thank you. Jẹ́ kí n ṣanwó.
Dr. Desire, Dr. Pius, on behalf of the state government and the chairman of this local government and the entire people of Abijo, we say a big thank you. I really appreciate gbogbo effort yín láti kojú àjàkálẹ̀ àrùn burúkú tó fẹ́ máa dẹ́mi àwọn èèyàn wa légbodò. Inú wa dùn pé ẹ ṣiṣẹ́ náà takuntakun láti mú wá sí ohun ìgbàgbé. Àdúrà wa wá ní pé ní agbára Ọlọ́run, àrùn yìí àní rí lẹ́niwíà.
Àmín, àmín, àmín. Thank you for your words of encouragement. Ẹ ṣé gan. Àwa náà ní láti dúpẹ́ lọ́wọ́ yín àti aráàlú pátápátá fún ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú wa. Well, àwa fẹ́ ṣe tí àwọn ò bá cooperate pẹ̀lú wa, ó ṣeé ṣe ká má rí ṣe. So a ní láti dúpẹ́ lọ́wọ́ wọn. And of course, they're very accommodating. Èmi àtọ̀rẹ́ mi tiẹ̀ ṣe ẹ̀ pé tá a bá fẹ́ sá fún iṣẹ́ nígboro, ìlú Abidjan ní ká sá pamọ́ wá.
That's it. Yes, tá bá ní vacation la kàn lè ṣe wá síbí báyìí. You see, àwọn èèyàn yín wọ́n jẹ́ àwọn èèyàn gidi tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa ń welcome àwọn àlejò. Wọ́n ti ẹ̀rọ wípé pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ kán fún yẹn máa react sí wa. So èèyàn gidi ni wọ́n, and we would love to come here another time.
Mo wà encouraged pẹ̀lú gbogbo compliment ẹ̀ ń fún wa. In fact, you are always welcome. Our doors are open. Hmm?
Ẹ ṣé gan. Thank you very much. Ẹ ṣé.
Thank you so much.
All right. Yeah, take care.
All right. Okay, it's time to go. Thank you so much for everything. You know?
Wait.
Tí mò ń béèrè lọ́wọ́ ẹ pé ta ló fún ẹ lóyún, ó kọ ò dá mi lóhùn. Ẹ gbọ́n, kí ló ń bẹ̀ lẹ́rù láti bá mi sọ̀rọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Ẹ má bínú là ń sọ yẹn. A ní ta ló fún ẹ lóyún, ó ní ẹ má bínú. Ṣóyún fẹ́ fò mọ́ ẹni?
Kò dé ṣe.
Kí dẹ́ ń ṣe kí ni? Kí dẹ́ ń ṣe kí ni, Mọ́ráyọ̀? Ṣé o fẹ́ máa jágbe oyún káàkiri ìgboro ni? Ẹ́ àbó wá retí pé kí n tọ́yà tán, kí n tún tọ́mọ? Ẹ́ Mọ́ráyọ̀. Má sá fún mi. Mọ́ráyọ̀, ṣégbé ni ìbè ìdáhùn sí ìbéèrè mi ni? Ó ṣàkéré jù. Àbí wọ́n rí ipò ẹ̀ ni?
Rárá, wọ́n rape mi o.
Nígbà tó wá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tó lè sẹ́ni tó lóyún? Mọ́ráyọ̀, ṣé wọ́n kọ́ ni mo bá wí ni? Ẹkún ní ìdáhùn sí ìbéèrè mi. Tèmi bá mi. Ẹ gbà mí, ta ni màá ké pè? Lọ́ọ́ má jẹ́ ìṣòro ìdáràn báyìí. Mọ́ráyọ̀, ṣé wọ́n kọ́ mo bá sọ̀rọ̀ ni? À ń kí à ń sọ olóòmẹni tó kú, igbe ló ń ké. Ta ló fún ẹ lóyún ń sunkún? Ṣé ò gbọ́n tí mò ń sọ ni? Mo ní ṣé òmẹni tó fún ẹ lóyún ni? Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́, ṣé Dr. Desire nìyẹn?
Oh yes, Dr. Desire ló ń sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ni dókítà tó wá sílùú Abíjọ tó wá tọ́jú àwọn èèyàn nígbà tí àjàkálẹ̀ àrùn kan ṣẹlẹ̀?
Oh yes.
Ó dà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ mọ ọmọbìnrin kan tó ń jẹ́ Mọ́ráyọ̀?
Yes. Yeah, mo ń gbọ́ yín.
Mò ń fàsìkò yìí sọ fún yín pé Mọ́ráyọ̀ ti lóyún o. Ó dẹ̀ lẹ́yìn lẹ lóyún. Mo wá ń fi ẹlẹ́dàá àwọn tó bí yín, mo fi ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo fi gbogbo nǹkan tó ń dùn mọ́ yín nínú, mo fi ń bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mú sọ́dọ̀ ká ẹ lè máa tọ́jú ẹ̀.
Ẹ jẹ́ kí n pè yín padà náà. Ẹ jẹ́ kí n pè yín padà, okay? All right.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré.
Hello? Nísòro, bóyá
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ bọ̀ ooo.
Hello?
Eégún aláré.
Eh?
Kí ló ṣẹlẹ̀?
Switch off.
Àwọn àgbà náà ń pé kò sóhun tuntun lábẹ́ ọ̀run, pé a ò rírú èyí rí, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni owó. Àmọ́ ọ̀rọ̀ yìí ó kà mí láyà.
Ló bá tán o, ló yẹ lójú òkú.
Àmọ́ ọ̀rọ̀ yìí ó mà lékè ńkà, àní àmọ́ ọ̀rọ̀ yìí ó mà kọjá òye mi. Ẹ̀yin àgbà ẹ wá ń fòye gbé.
Kí ló ṣẹlẹ̀?
Orí ti these people are very foolish.
Ẹ̀yin àgbà
Wọ́n fẹ́ kí ní time fún family rárá. Wọ́n tún pè mí fún another iṣẹ́ pé tó bá di ọ̀túnla kí wọ́n á gba Liberia lọ, pé another outbreak wà.
Oh no, kò possible.
Màá lo another 3 weeks níbẹ̀. Mi ní jẹ́ kó get me mọ́. I'm telling you, máa kàn sí mi ni.
Kan Liberia. Jùlẹ̀. Kan.
Imagine, mi ò ní ráyè tí family, mi ò ní ráyè tẹ́ ẹnì kankan. Ah, mi ò ní time fún wọn, mi ò ní time fún wọn lé lórí pé mo fẹ́ save life àwọn èèyàn kákàkiri. Kí ló dé? Èmi ò gbọ́dọ̀ live life tèmi. Kò sí problem, mo tiẹ̀ ti decide mi ò ní ṣiṣẹ́ yìí mọ́.
Ó better.
Ó pè mí kí n jẹ́ personal doctor ẹlòmíì tí màá máa lọlé lọ treat, tí màá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó pè mí.
Your memory card o, in case ìyẹn náà lè máa lọ ring o.
Memory card ò lè ring down, baby. Abba. Fọkùnrin balẹ̀, ó kúkú sọ fún mi kí n tó ṣe léyìí. So fọkùnrin balẹ̀. I'll try to get another job tí ò ní ní issue pẹ̀lú eléyìí. Nígbà tí ẹ lè jẹ́ personal doctor ẹlòmíì, I can do something else tí ò ní fún mi wàhálà. Being a doctor ṣó túmọ̀ sí pé mi ò ní ní life tèmi? Being a doctor ṣó túmọ̀ sí wípé mi ò gbọ́dọ̀ jẹ́ káwọn family tèmi enjoy mi lórí pé mo fẹ́ save life ẹlòmíì?
Kí ló le tó báyìí? Mi gan wò ó.
Liberia lọ́la.
Lọ́la. Ah ah ah. Well, you've done the best thing. Okay, máa nǹkan àwọn mood spoiler làwọn ilé ìjà rẹ̀. Ṣọ́ọ̀dẹ̀ lè.
From your resume here, mo rí pé state government lè ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. Kí ni reason tẹ́ fi resign?
It's a long story.
Ẹ jẹ́ ká sọ díẹ̀ níbẹ̀.
Okay. Very true, I was working with Lagos State Health Management Board. Mo wà lára àwọn doctors tí ó gbógun ti àjàkálẹ̀ àrùn tí ó ń lọ nígboro. A dẹ̀ ṣe àṣeyọrí.
I can see that here. Ìyẹn ló jẹ́ kó máa yà mí lẹ́nu pé despite your success in combating the outbreak, ẹ tún ṣì resign.
Well, I'm a young man trying to bring up my family. And iṣẹ́ yẹn dẹ́kẹ̀lé ó lè gbé mi lọ fún 2-3 months nígbà míì. And you know what that can actually mean to a young couple. So I understand. So, ó wà lára reason tí mo ṣe back out.
I understand. Obìnrin lèmi náà. And I know how challenging it can be for young couples to be apart. A máa ń fa yín ní iṣẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ níbí. But your duty will not only be here in the hospital. You'll go out, attending to our private patients in their respective residence too.
That's fine by me.
All right, then, congratulations.
Ẹ máa gbà mí, nọ́mbà yìí máa lọ láti jẹta. Àfi switched off ni, switched off ni. Ẹ Mọ́ráyọ̀ ti pa mí, ó ti kó bá mi. Mọ́ráyọ̀, Mọ́ráyọ̀.
Àǹtí mi, kí ló ṣẹlẹ̀? Mo rán Mọ́ráyọ̀ ń ṣe.
Wọ́n rán Mọ́ráyọ̀ ń ṣẹ́. Ah, Mọ́ráyọ̀ ti pa mí, ó ti kó bá mi.
Kí ló ṣe?
Ẹni tó fún Mọ́ráyọ̀ lóyún ò gbé fóònù mọ́. Ṣé o rí pé tèmi ti bá mi?
Àǹtí mi, attitude yìí ó ṣà máa ń shock mi ṣá. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń tọ́jú àwọn ọmọ aláìníyà, ọmọ aláìní bàbá, tí ẹ̀ ń rán motherless babies home, òun lẹ wá ń react báyìí lórí ọmọ tó wà lọ́ndà yín tẹ̀ ń tọ́jú. Now tell me, irú counsel wo lẹ fẹ́ fún àwọn èèyàn níta? Tí irú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀, tó bá gbé wá sọ́dọ̀ yín pé ẹ jọ̀ọ́ ẹ help wa, irú counsel wo lẹ fẹ́ fún wọn?
Tí Mọ́ráyọ̀ yìí máa yàtọ̀. Mọ́ráyọ̀ máa ń ṣọmọ tó gbọ́dọ̀ lóyún lákàtà mi láì rẹ̀ nígbà. Kò bójú mu.
Àmọ́ ibo ni arákùnrin yẹn, ibo ló ń gbé?
Bá a ṣe bí ni nìyẹn o, Èkó ló ń gbé o. Dókítà dẹ̀ ní o. Ó pẹ̀lú àwọn tó wá tọ́jú àwọn tó ní attack nígbà tí gbóná wọ̀lú yìí o.
Èkó náà jìnnà.
Ìwọ náà wí bẹ́ẹ̀. Ah, ṣé má parọ́ fún ẹ, Mọ́ráyọ̀ disappoint mi. Ṣé o dẹ̀ fẹ́ gbọ́? N táyé bá máa wí náà máa wí o. Mọ́ráyọ̀ lè gbé pẹ̀lú ìmọ̀ láyé. Àfi tó bá rẹ́ni tó lóyún yìí lókù.
Àǹtí mi.
Kò lè gbé pẹ̀lú mọ́, mo sọ yẹn sẹ́.
Ó dáa, ibo lẹ fẹ́ kó gbé tí ò bá bá yín gbé ń sìn?
Ibi tó bá rí.
Ẹ kò sí wàhálà, tí ò bá gbé lọ́dọ̀ yín, ṣe bó ṣáà máa gbé bì kan.
Ó ti tán. Ah, ṣé bẹ́ẹ̀ kò níwọ̀ náà ń gbé? Ó dẹ̀ nílé. Máa mú lọ, mo yọ̀ǹda.
Kò sí wàhálà.
Ó ti tán, mo yọ̀ǹda, máa mú lọ. Ó dàbọ̀, náà máa jọ ṣe ìta.
Mi ò mọ owó àwọn ló ń ṣe mọ́dà, àwọn ló ń ṣe oríṣiríṣi. Mọ́ráyọ̀.
Ma.
Yàrá ẹ̀ nìyẹn o.
Okay, ma.
Ẹni tó bá ti settle down síbẹ̀, if there's anything tó feel pé o need tí kò sí níbẹ̀, ṣáà jẹ́ kí mi mọ̀.
Okay, ma.
Feel free.
Okay, ma. Thank you so much, ma. Ẹ ṣé gan-an ni. Mo dúpẹ́.
A kì í dúpẹ́ ara ẹni. And if there's anything tó feel pé ó ń bother any mind, just feel free to tell me.
Okay, ma.
Torí ilé ni ilé ẹ̀.
Ẹ ṣé gan-an, ma. Àwọn daddy ńkọ́?
Àwọn máa ń gbé bíbá yìí, Àbújá náà ń gbé. Wọ́n kàn máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni.
Ah, okay.
Ṣó wá rí ti sister mi? Bó ṣe yẹ kán ṣe náà làwọn náà ṣe yẹn. Ìtara abiyamọ náà ló ń ṣe wọ́n. Ṣùgbọ́n if there's anything, má ro, má gbé nǹkan kan sọ́kàn, condition tó wà yìí kò fàrònú rárá. Ṣó wá rí ti ọ̀rọ̀ ti doctor yẹn?
Bẹ́ẹ̀ ma.
Since tó ti wà lẹ́kọ̀ọ́ nísìn, a máa fi àdírẹ́sì, a máa fi wẹ́lọ̀ káàkiri.
Okay.
Ọlọ́run á dẹ̀ ṣe ní rere fún wa.
Ah, àmín o. Àmín. Ẹ ṣé gan ni, ma. Thank you once again. God bless you.
Olúwa ló lọ́pẹ́, Olúwa ló lọ́pẹ́. Wo jẹun wọlé kí n wà búrò ọmọ kan ṣe discharge ẹ̀ láti hospital.
Ah, ẹ sọ bẹ́ẹ̀, mo gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ lẹ́ẹ̀kan.
And kó wọ kitchen, nǹkan kí nǹkan tó bá fẹ́ jẹ, just feel free, cook for yourself, eat.
Okay, ma. Okay, ma.
Ṣùgbọ́n mo ń bọ̀, jẹ́ sáré wò.
Okay, ma. Ẹ ṣé gan, ma.
Okay.
Ta ni?
Ṣé òun ni àbọ̀ nǹkan?
Ta lẹ ń sọ?
Àbójú mi ń tàn mí jẹ. Àǹtí.
Múráyọ̀, kí ló ṣẹlẹ̀? Báwo níbi tẹ́ lọ?
Ẹ wo, ẹ tiẹ̀ ṣe fi ibi ta lọ́lẹ̀ nù. Ta ni máà tó jáde ń sìn yẹn?
Ṣé ẹ pàdé ẹ̀ lọ́nà ni?
A pàdé wọn, bóun ṣe ń drive out làwa ṣe ń wọlé, wọ́n dẹ̀ ń sáré sáré sáré, à ń pè wọ́n, wọn dáyàn lóhùn.
Dókítà tó ń tọ́jú Tọ̀mí wà ní.
Yé! Mo gbé.
Múráyọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ìgbà wo ló ti débí? Ìgbà wo ló ti débí?
Over 2 hours ló ti débí báyìí.
Yé!
Bẹ́ẹ̀ ṣe jáde báyìí, bẹ́ẹ̀ ló wọlé.
Yé! Mo dáràn.
Múráyọ̀, kí ló ṣẹlẹ̀? Please, kí ló ṣẹlẹ̀?
Mo rìn lé ní o. Àǹtí mi, dókítà táwa nìyẹn.
Àìtẹ́yìnká ẹyẹ.
Àbóhùn ló fún ẹ lóyún.
Bẹ́ẹ̀ni, àwọn ni. Ọ̀yọ̀yọ̀yọ̀, má bọ̀.
Ṣebí wọ́n ti mọ̀.
Really? Okay, mo máa join yín soon. Ẹ kàn wá nu mọ́tò yẹn. Yeah, mo máa tó máa bọ̀ ń sìn. No, I'll be on my way soon. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ṣáà dúró sínú mọ́tò, okay, ma. My love. Baby!
Yes, sir. Yes, sir.
I really have to go. Àwọn mummy ni, as in, wọ́n náà wọ́n gbàgbé kí àwọn síbi iṣẹ́. In fact, inú mọ́tò gan lọ dúró sí. She wants to use my key to go in.
Hey. Okay, jẹ́ kí n change, jẹ́ kí n wọ pants mi kí n fi tẹ̀lé.
No, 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 má worry, má worry, jẹ́ kí n tètè máa lọ. Má worry.
Jẹ́ kí mi gbé ẹ lọ now.
No, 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 don't worry, I'll find my way.
Are you sure you Okay.
Yeah, I will find. Yeah.
All right.
Love you. Sọ̀rọ̀ lórí fóònù tí bá ti délé, I'll call you.
All right, then. Bye, come see.
All right, my love. Okay.
Yeah. Take care.
Bye, baby.
Alẹ́ lè rí wọn, ilẹ̀ ti ṣe mọ́ lọ́lé yín. Ẹ lè rí wọn. Ẹ mà gbà mí kẹ́, kí ni gbogbo eléyìí? Ẹ bá fẹ́ ká wọlé, ẹ bá wa sọ̀rọ̀ ẹ̀. Àti ẹ̀rí ra wa kó yọjú sí wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Hello.
Wọ́n láwọn fẹ́ rí ọ̀nkú Désiré ni, mo dẹ̀ jẹ́ kó yẹn pélé tuntun kọ́ mọ́ lọ́lé wọn.
Bó ṣe ń sọ̀rọ̀ sí wọn yìí gan ò dáa náà. Ṣé o mọ̀ bóyá customer ọ̀gá ẹ̀ ni wọ́n? Ó dẹ̀ ń sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà, tó bá lè jẹ́ kan wọlé, then kó lọ́pọ̀ ọ̀gá ẹ̀ wá sọ fún wọn pọ́n lálejò.
Desire, ọ̀rọ̀ náà sọ sílẹ̀, ṣé lóòótọ́ ni?
Mọ́ráyọ̀, orí ẹkún yìí ló ṣì wà.
I don't want you to go. Ẹ jọ̀ọ́, ẹ má lọ. Tẹ́ bá lọ lọ́tọ̀ láǹsìn, èmi nìkan ló máa kú. I'll be lonely.
Mọ́ráyọ̀, mo ní láti lọ. I mean, èmi náà ní láti yọjú sí family mi.
Family. So ẹ̀ ń sọ ń sìn pé mi ń ṣe family.
Family ìwọ náà, alright? But mo ní láti yọjú sílé. Nǹkan tá a bẹ̀rẹ̀ yìí, it has to end.
No. No, I don't want it to end. I love you.
Look, Mọ́ráyọ̀, listen. I love you too, but it has to end.
You love me?
Yes, I love you.
Are you sure?
Yes, I love you.
You're sure?
Yes, I'm sure.
Oh, I love you.
Jẹ́ mi. Má jẹ́ kí n kábàámọ̀ pé mo fẹ́ràn rẹ. Má fi ẹ̀fẹ́ jẹ́ mi o.
Òótọ́ ni sá.
Wípé lóòótọ́ ló bá ọmọbìnrin yẹn ní àjọṣepọ̀.
Ah. Kẹ̀dẹ̀ máa wo, honestly, temptation ni this lady is.
No, it's okay, it's okay, it's okay. No problem. Madam, níwọ̀n ìgbà tí ọmọ wa ti sọ wípé òótọ́ ni, kò sí wàhálà. A máa take responsibility Oyún yìí. Nítorí pé ọmọ tèmi bí tí mo mọ̀ kò ń parọ́. Ó dẹ̀ ti sòótọ́.
Just like that. What is going on? Just like that? What the heck?
Heck báwo? What else? Mo ní heck, heck wo lórí? Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀, ò ní jẹ́ ká sọ. Fárẹ́balẹ̀ o. Ẹ wo, tèmi ní kẹ́ ẹ gbọ́jà rè gẹ́gẹ́ bí bàbá tó fẹ́ oríire fọ́mẹ́, ohun tí mo máa ṣe ni mo sọ yẹn. Ẹ máa lọ tì yín. Gbogbo bàbá ṣe máa tó bá ṣe máa no, kò sí problem. Ẹ máa lọ.
Yes, Dad, ẹ jọ̀ọ́, mo ní nǹkan kan tí mo fẹ́ sọ.
Ok, kò sí wàhálà, go ahead.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Mi ì fẹ́ kí ọ̀rọ̀ yìí dariwo, mi ì fẹ́ kó jáde rárá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ì fẹ́ kó dariwo.
Ariwo kẹ̀? Kí la fẹ́ fariwo ṣe? Ọ̀rọ̀ ní daddy ti sọ sílẹ̀ yìí. A dẹ̀ ti mọ daddy àti mọ mummy náà nìyẹn.
Ẹ mọ grandma yín, ẹ mọ̀ mí rárá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí. Kẹ́sà máa gbé gbogbo nǹkan gbóná all the time. Why? Wisdom, wisdom. Ẹ wo, òun lẹ ti gbọ́ yẹn, àfàríwò will take full responsibility. Ṣé ẹ ti gbọ́? Ẹ máa lọ.
Ẹ ṣé, daddy.
Okay, no problem. All right.
Ẹ ṣé gan ma.
You are welcome. Pẹ̀lẹ́, tọ́jú ara ẹ o. Aha.
I'm sorry.
No, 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 it's okay, it's okay. Tí o bá rí báyìí, ọgbọ́n Ọlọ́run la máa lò. Wisdom la gbọ́dọ̀ lò.
Ẹ wo ẹ̀yin ìyá wa, báwo lẹ ṣe jẹ́ sárábìnrin yìí?
Àwa ni mọ̀lẹ́bí ẹ̀.
Ó dáa náà. Ṣe rí nǹkan tó ń ṣọmọbìnrin yìí tó fi dàbẹ́ ni pé ó ń rọbí kò rọmọ bí? Ó ní bó ṣe jẹ́ o.
Ó ní bó ṣe jẹ́.
Bẹ́ẹ̀ ni, orò kan wà nídìílé bàbá ọmọdé yìí tó ní láti ṣe tó bá lóyún, tí ò bá sì ṣe é, ó léwu o.
Orò ìdílé kẹ̀?
Bẹ́ẹ̀ ni, ṣe rí, ẹ ní láti lọ pe ìyá tàbí bàbá ọmọdé yìí wá kán wá ṣe àlàyé orò ìdílé tá à ń sọ yìí, ká lè ṣe ètùtù kára lè tu ọmọdé kó lè sọ̀ láyọ̀ o.
Àǹtí mi, ẹ dorí kodò, ẹ̀ sọ nǹkan kan.
Ìwọ náà ò yé ẹ, ọbẹ̀ ni mo dorí kodò lásán.
Ẹ lè ṣe sọ nǹkan kan àbí?
Ẹ̀yin mi. Ẹ máa gbọ́ ìyá wa, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣe sùn ìyá wa, ẹ jọ bí àbá wa lè rí ìyá àti bàbá ẹ̀ mú débi tó rọ́nà wọn jìn, kí la tún lè ṣe?
Ah, ìyẹn léwu o, àmọ́ nǹkan tá a lè ṣe tára fi lè tu ọmọbìnrin yìí díẹ̀ ni pé kẹ́ lọ wá èèyàn tí ẹ̀jẹ̀ wọn papọ̀ wá kó bá ṣe tutù kára lè rọ́ díẹ̀, àmọ́ ìyẹn ń ṣọ̀nà àbáyọ o.
Ẹ̀jẹ̀ pípapọ̀ bí báwo?
Ẹ ṣe wá ń ṣe bí ọmọdé.
Kò yé mi ní ẹjọ́.
Ọkùnrin tó fọmọbìnrin lóyún kọ́.
Ẹ bá mi gbẹ́sẹ̀ mi.
Ìyá wa, ó nìkan lọ́nà àbáyọ báyìí.
Kò sí o.
Ṣé nǹkan tí wọ́n sọ fún yín níbi tẹ́ ẹ lọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kí ló dé tí ẹ gbé ọmọ yẹn gan lọ sí hospital?
Ah, daddy wa, a ti gbìyànjú, a ti gbé lọ sí hospital, kódà kò ń ṣe nǹkan, kò ń ṣe méjì, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti gbé lọ. Tọ́jọ́ bá ti ń rọbí báyìí, ah, tẹ́yìn kan bá rẹ̀ ẹ̀rọ lọ́wọ́ máa bà yín, ṣùgbọ́n tá a bá dọ̀hún báyìí, ó tún máa já sí pàbó ni, kò tún ní rọmọ yìí bí. Nígbà tí wàhálà yìí wá pọ̀, tí ìnira yìí pọ̀ fọmọdé yìí ni àwa fi tẹsẹ̀ lé bọ́ sà.
Oh, so ẹsẹ̀ ilé tẹ ti bọ́ lọ́fíà wá sọ fún yín pé èmi ni kí n bá gbé ẹbọ, right?
Doctor, kì í ṣe ẹbọ, ètùtù lásán ni. Ẹ wò wọ́n ní tẹ bá bá gbé ètùtù yẹn, ara rọ̀ díẹ̀. Tẹ bá rí ọmọ ìyanu ẹ̀ máa ṣe yín. Ah, ara ń ní gan.
Excuse me, excuse me. Ẹ má fi nù mí mọ́ mọ́ jẹ. Kí ni ìtumọ̀ yẹn? Kémi wá lọ bá gbé ẹbọ. Oh, tẹ bá ti gbé lọ sí hospital tó sọ pé wọn ò lè ṣe operation fún, then kò sí nǹkan tó kàn mí náà. Èmi kémi bá gbé ẹbọ. Èmi Désiré ọmọ Àdùkẹ́ Abíọ́lá Benson kí n gbé ẹbọ. Ẹ mọ nǹkan tẹ̀ ń sọ. Dúró di daddy, I'm so sorry. Daddy, I'm sorry.
Desire, Desire, come back here.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà. Ẹ̀yin lẹ bí arákùnrin tó dìde nísìnyí.
Èmi fúnra mi ni mo bí nǹkan mi. Èmi ni mo bí. That is why it's very scary to me nígbà tẹ́ ń sọ yí pé kó máa gbẹ̀bọ̀ àbí ètùtù àbí whatever. I mean, mi mọ nǹkan tẹ́ ń try láti drive at.
Ẹ madam, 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 ṣe rí ọ̀rọ̀ tìbí Ẹ má worry, àyànjú ẹ̀. Àwa máa bọ́mọ wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé nípa pé bóyá ẹ tún ronú sẹ́yìn pé bóyá wà lábí ìyá ẹ̀ ní òun ló bí fún èmi, ọmọ wa ni.
Ṣé ẹ tẹ̀lé dájì, ọ̀rọ̀ ètùtù àtẹ́bọ̀ yẹn ọ̀gbẹ́ kan ló tẹ̀ wá wà báyìí sà. Ẹ jọ̀ọ́ madam, ẹ wò mí dáadáa mà, ẹ rántí ojú mi yìí mà.
Mi ò tiẹ̀ ever rí yín rí láyé mi. Ìrántí yín, mi mọ̀ yín rí, mi lè rántí yín.
Ẹ wò mí dáadáa, àti ríra rí.
Níbo lẹ ti pàdé? Mi ò rí yín rí, madam.
Ní 20 something years back.
Madam, èdè lẹ́yìn lẹ bí ọmọ yìí.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo bí. Ṣé bí birth certificate ẹ ni mo fún yín lẹ́ẹ̀kan?
Ok, tó bá jẹ́ yín lẹ bí, kí ló dé tẹ́ fẹ́ give up fún adoption?
Ẹ wò madam, mi ò lè parọ́ fún yín. Ẹni tó fún mi lóyún ti sá lọ. Ṣé rí, kó tó fún mi lóyún, promise mi ní heaven and earth. Kí ló fún mi lóyún sí báyìí, ó bá sá lọ, fẹsẹ̀ fẹ́, mi ò rí mọ́. Mo dẹ̀ fẹ́ ṣẹ́yún. And ìgbà tí mo tún wá bímọ náà tán, mo ò fẹ́ fowó ra mi jọmọ yẹn nù. Jẹ́ mo ṣe gbé wá sọ́dọ̀ yín bíbá, ẹ jọ̀ọ́ ẹ bò mí láṣìírí, ẹ ṣàánú mi.
Ọ̀rọ̀ boni láṣìírí kọ̀, iṣẹ́ tiwa ni ká tọ́jú ọmọ aláìníyàá, aláìní bàbá. Àmọ́ mo kàn fẹ́ sọ nǹkan kan fún yín ni. Tí a bá rẹ́ni gba ọmọ yìí later, tẹ́yìn dẹ̀ ti sign document ń bí, ẹ ẹ̀ ní ẹ̀tọ́ kankan lórí ọmọ yìí mọ́ o.
Ẹ̀yin mo gbà á. Ṣé rí, torí pé mi ò mọ orí kádàrá tọmọ náà gbé wáyé. Mo dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ mi sọmọ náà nù. Mo ṣe ní kí n gbé wá sọ́dọ̀ yín bíbá.
Madam, Èkó lẹ kọ síbí pẹ̀ ń gbé.
Yeah, Èkó ni mo ti wá.
Kí ló dé tó jẹ́ bí lẹ gbọ́mọ wá fún adoption?
Ṣé rí, nígbà tí ìtìjú yẹn pọ̀ fún mi lọ́hùn yẹn, nígbà tí ọ̀rọ̀ oyún yẹn wáyé, tí mo dẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ ni mo sọ wá bíbá, wá bímọ sí bíbá. Ìyẹn àti pé ọmọ ìlú náà ni mọ́mì mi.
Okay. Kí lẹ ti pe orúkọ yín yẹn náà?
Mrs. Abiola Benson.
Mrs. Abiola Benson. Okay.
Ẹ lọ bá mi padàjọ́ àgbà wá tí ó dájọ́ wa.
Baby, ṣé ẹ ní feelings pé àwọn people yìí ní psychiatric problem ṣá? Yeah, ara yóò yá náà, kí lẹ̀ ń wá?
Nígbà táṣírí wa bá tú,
Kí ló ń sọ̀rọ̀ nípa ẹ̀? Mi ò ní ní láti gbọ́ wọn, má jẹ́ ká gbọ́ wọn.
lọ́yà tí ó dá wa lẹ́jọ́, ẹ lọ pè é wá kó wá sọ bí ó ṣe dájọ́ náà.
Ẹ gbọ́, ẹ wá dìde kẹ́ kó sì jáde ẹnu lẹ́mi jáde. Ẹ kó sì jáde ẹnu lẹ́mi tálẹ̀ mọ̀ rí. Ẹ kó sì lọ, ẹ lọ sí home bí tí wọ́n ti ń tọ́jú àwọn wèrè ẹgbẹ́ yìí. Please outside, máa pa Usman, ó ṣáájálẹ̀ kó á lé wọn.
Kí la ó ṣe nígbà tí irọ́ bá ń parọ́ fún rọ́?
Fuck out.
My dear.
Àwọn wo leléyìí? Àwọn wáyé ṣe bàlùbàlù.
Kí la ó ṣe nígbà tèké bá ń ṣáájò èké? Ẹjọ́ náà dọ́wọ́ lọ́ọ̀yà tó máa dájọ́. Àmọ́ àṣírí wa kò gbọ́dọ̀ tú.
Madam, Ọlọ́run ò ní dàdílé yín rú o. Ohun tí dáàdì ń sọ ni pé gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá mọ̀ nípa ọ̀rọ̀ tí àwọn arábìnrin yẹn wá sọ, tẹ́ ẹ bá ti lè sọ fún wọn, ẹ sọ fún mi.
Pásítọ̀, ẹ má jẹ́ kí n bínú sí yín o. Ẹ má finú mi mú mọ́ jẹ. Ṣé máa parọ́ mọ́ra mi ni? Báwo lè ń sọ̀rọ̀ báyìí náà? Ẹ má yẹ kí n bínú sí yín o. Yé mo kú o.
Kò wá bínú sí pásítọ̀. Lókè ń bolo lọ. No, ń bolo fẹ́ sáwọ̀. Ṣé o mọ̀ pé mo ti pè é sí kọ̀kọ̀, mo ti pè é sí bàbá? Pé kò jẹ́wọ́ fún mi. Mo tún wá pè òjíṣẹ́ Ọlọ́run pé bóyá wàá tiẹ̀ níbẹ̀rù Ọlọ́run lọ́kàn wàá jẹ́wọ́. Kàtìkàtì ló ṣe ń sọ. Sórí tí ò bá wá jẹ́wọ́ lénìí. Ha! Wàá jẹ́ Ọlọ́run nípè. It's a promise from me to you. Pàpà ẹ́ tí bá pa ẹ́ tó mo lè para mi. Ṣé wàá jẹ́wọ́ àbọ̀ ní jẹ́wọ́?
Pásítọ̀, máa jẹ́, máa jẹ́, máa jẹ́wọ́.
Wọ́n ní kò jẹ́wọ́.
Ẹ̀yin náà wọ́n làwọn máa jẹ́wọ́, wọ́n làwọn máa jẹ́wọ́.
Pásítọ̀, mo fẹ́ máa jẹ́wọ́ ni, mo fẹ́ máa jẹ́wọ́.
Ẹ̀yin náà jẹ́wọ́.
Ó yá mò ń gbọ́.
Ẹ̀yin náà sọ̀rọ̀, ẹ jẹ́wọ́.
Mo ti fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ jẹ́wọ́. Nígbà tí ọmọkùnrin yẹn dé.
Yeah, hello, Kẹ́hìndé Adéyẹmí. Oh, mo ti rí alert. Yeah, of course. Ah, Abilari náà wọ́n ti ṣe tiwọn. Ìyẹn pọ̀ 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 ó pọ̀ gan. Ah, of course, ó pọ̀, ó wà okay. Yeah. Jọ jẹ́ kí n pẹ́ padà. Jẹ́ kí n pẹ́ padà. Bíọ́lá.
Jíbọ́lá. Báwo ni?
Ṣé wàá okay?
Long time, ojú ẹ̀ ní.
Ṣé wàá pa?
Fine, mo wà okay. Kí ló ń ṣe ń bì?
Oh, mo ṣe gba bíbá yìí ni. Ibi tí mò ń gbé ń sìn ni. Yeah.
Anyway, ilé tèmi náà ò jìnnà síbí. Mo lọ kọ́rẹ́ mi kan bẹ̀yẹn ni, so mo wá ń gbá bí ìkọjá kí n lọ mọ̀ mí school.
Oh, really?
Yeah.
Oh, that's nice. Ga o.
Ẹ kú àìrí ní àìbéèrè ni, ṣé dá mi nù ṣá?
Ah ah, mo ṣe máa dà inú. Ìwọ ló ní mo ò lè take care dáadáa, pé mo ò lè gbọ́ responsibility ẹ. Ó dẹ̀ dá mí nù, ó lọ tẹ̀lé lówó, àbí?
Lẹ́nu ẹ̀.
Yeah.
Sọ tòótọ́, nígbà tí mo ready àti marry, ṣé ìwọ ready?
Èmi?
Yeah.
Why not? Mi ò ready láti marry ni mo tẹ̀lé ẹ for so long. Ah, kí ló ṣe mí tí mi ò lè fẹ́?
Jíbọ́lá, ìwọ playboy tí mo mọ̀.
Ah, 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 ah. Bíọ́lá, gbogbo ìgbà yẹn nìyẹn. Ṣe reason tí mo fi wá dàgbà lé síbí báyìí nìyẹn. Mo ti change. That was then. I'm a changed person.
So o ti marry báyìí?
Ah, wẹ́ Ọlọ́run máa tó ṣe.
Okay o. Anyway, fẹ́ lọ mọ mi school. Tá a bá ń jàbí ká kúkọ́. Where anytime tí wọ́n ti ń gbàgbé kọjá, màá yà máa wò.
Ah, no problem. Anytime.
Take care.
All right. Take care. Bíọ́lá baby. Ibo ló ti wọ́n bọ̀ nù?
Mo lọ mọ́ wọn mi school ni.
Oh.
Mo náà ṣe lẹ́sìn lọ́wọ́. Ó máa tó an hour kó tó parí. Mo ní kí n fi yẹn wá kí n, àbí?
Oh, that's thoughtful of you. That's nice. For the first time tó máa wá ní ilé mi, kí ni kí n fi ṣe alálejò?
No, mo wà okay. Don't worry.
Oh, wow, okay. Inú ibo ni ẹ wà nínú dictionary? No, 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 no. Bó tiẹ̀ jẹ́, jẹ́ kí fún ẹ ní mímu.
Okay.
All right. Make yourself comfortable.
All right.
Feel at home, eh? Yeah, make yourself. Baby.
Okay, thank you.
You're welcome. Yeah. Yeah. So, sure, okay.
Sure, I'm fine. You want call?
Yeah, I'm cool, as you can see. I'm fine. Mo drink here now. Yeah, kí ló wá ń ṣe ń sìn?
Ìwọ̀n káràkátà. Ṣé ọkọ mi ò sí Nàìjíríà mọ́, ó ti lọ Amẹ́ríkà.
Oh, America. Ó bá bó ṣe máa dá lọ náà ni.
Àbí kó lè dáná ni. So mo ṣáà ń ra nǹkan díẹ̀díẹ̀ mo ń tà. Mo very soon máa move lọ sí shopping complex tó wà ń bẹ̀yìn, fẹ́ gba shop síbẹ̀.
Yeah, that's nice. Yeah.
Yeah, ìwọ ńkọ́?
Èmi, yeah, as usual. Jama jama, ọ̀zù ọ̀zù.
Jẹ́rìí,
Kówó ṣá ti wọlé, kówó ti pé.
ìwọ ò lè change. Jámájámá náà ni.
Yeah, take your drink. Yeah. Yes.
Àwọn family ńkọ́?
They're fine. Everybody all right. Yeah, everybody all okay. Fine. See you later. Biola. Biola. Biola.
Lọ́yà tí ó dá wa lẹ́jọ́, ẹ lọ pè é wá kó wá sọ bí ó ti dájọ́ náà. Kí la ó ṣe nígbà tí irọ́
Nígbà tí ọmọkùnrin yẹn rape mi tán, tí mo wá rí i pé mo ti lóyún, mo dẹ̀ wá wá wá, mi ò rí. Mi ò dẹ̀ fẹ́ ṣẹ́ oyún yẹn nítorí mi mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lẹ́yìn oyún ṣíṣẹ́ yẹn. Mo wá gbé Désiré lọ sí boarding house. Mo wá gba ìlú Abidjan lọ. Ibẹ̀ ni mo bí ọmọ yẹn sí. Nígbà tí mo bí ọmọ yẹn tán, mo wá make friends. Nígbà tí mo wá make friends, mo máa wá shuttle Lagos and Abidjan. Nígbà tọmọ yẹn wá dàgbà díẹ̀ ni mo wá gbé fún wọn ní motherless babies home.
Ó ṣe wá jẹ́ ìgbà tí mo dé ni mọ́mí wa sọ pé àwọn l'appointment.
Ah, ẹ wò ó, báwa náà ṣe rí nìyẹn o. In fact, emergency appointment ni. Wọ́n ṣe pè wọ́n lálẹ́ àná báyìí, she was so confused. Ẹ dẹ̀ mọ̀ pé sister yín ò fọ̀rọ̀ owó ṣeré. She had to go.
Ok, ìgbà wo lọ́wọ́ làwọn fẹ́ dé báyìí?
Question yìí ti pọ̀ jù, kí ló dé? Ẹ dẹ̀ dúró dìgbà tá a bá débi tá à ń lọ, má dẹ̀ gbé fóònù fún yín, màá pè wọ́n, màá gbé fóònù fún yín, ẹ bá wọn sọ̀rọ̀. Ọdún náà wọ́n ní Sunday làwọn máa dé.
Ṣe rákúlò olùkọ́ta bí kò ṣe tán. Ṣé question náà kọ́ ló padà wá dá mi lóhùn yìí? Ó dáa o, bó la ń lọ báyìí?
Mi motel ti Desire book fún yín ni, mo dẹ̀ ti ń pè over 2 hours, kò gbé call. Mo ti ń wò bóyá ká kọ́kọ́ lọ sílé ẹ̀ náà.
Ilé àná tí mi ò mọ̀, tí mi ò tí ì rí.
Ó ní àná tẹ́ rí tẹ́ ẹ tí mu jẹ́jẹ́ kó mọ̀ yín lára. This marriage has come to stay o.
Tí n bá sọ pé mi ò fọwọ́ sí ńkọ́ o?
Mummy, ẹ má ṣeré kiri ẹ̀ka ẹ̀. Ẹ ní fọwọ́ sí kiri. Bẹ́ẹ̀ wò bí gan-an mo ti take it.
Cynthia.
That was why I insisted you had to come. Kò burú o. Eléyìí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ ló kẹ́tì sí jọ́lọ́ jàre níbi slow motion. Tẹ máa jẹ báyìí àwọn kan wà tẹ́ pé
Eléyìí má ga o, Jésù Kristi.
Ẹ káàsán o.
Ẹ káàsán. Ah, Cynthia.
Ẹ káàsán.
How are you?
Mummy.
Oh, ẹ káàsán.
Daddy, ṣé ò sí?
No. We're all okay.
Ojú yín tí mò ń wò yìí, mi ò understand.
Everything is fine, kò sí nǹkan kan.
Daddy, a ti ń pe nọ́mbà Desire over 2 hours. Kò dẹ̀ gbé call and òun ló book hotel mummy. Mummy mi rèé.
Ah, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Daddy Desire ni. Mr. Adeolu Benson, Daddy Desire.
Bẹ́ẹ̀ni.
And mummy nìyẹn, Abiola Benson, Mrs.
Ẹ káàsán, madam.
Ẹ káàbọ̀ ma.
Ẹ̀yin àna wa rèé. Ah, anyway, you are welcome to Nigeria. Báwo ni journey yín?
Ó fine, sir.
Ṣé kò wà too stressful?
At all.
Ẹ má bínú sí Desire, wọn ló ń lo book hotel yín. At times he could just be careless. Ó lè kàn gbé fóònù ẹ̀ síbì kan. But ẹ má worry, we'll sort you out. Ṣé gbọ́? Ẹ pẹ̀lẹ́, you are welcome.
Adéolú Benson. So ẹni tó kú àtẹni tó sọnù wọ́n lè pàdé. Ẹ mọ̀ mi, ẹ wojú mi, ẹ rántí mi. Mo jẹ́ Àbẹ̀yìn ní Texas. Cynthia, bàbá ọkọ ẹ̀. Ah! Abomination. Cynthia, bàbá ẹ̀ ló jókòó yìí. Ẹ bàbá ẹ̀ ló jókòó yìí.
Ẹ gbọ́, daddy.
Ẹni sùúrù o, kì í ṣe ìyàwó Desire nìyí ni, ẹ̀yin dẹ̀ nìyẹn.
Èmi mo bí.
Ẹ tún wá ń sọ fún wa pé bàbá ẹ̀ ni.
Ẹni kó gbójú sókè kó wò mí kó sọ pé àwọn ọmọ mi. Cynthia, ìgbà tí wọ́n wá sí Amẹ́ríkà, òun ló fún mi lóyún tó sá lọ. Mo dẹ̀ kéré ńgbà yẹn. Àǹtí mi dẹ̀ dé, wọ́n rí i pé àdágbé àdáfà mi ò lè dá ṣe. Lọ́ fi gbé ẹ wá sí Nàìjíríà wá tọ́ ẹ. Bàbá ẹ òun ló jókòó ẹ, bàbá tó bí ẹ lọ́mọ òun nìyẹn.
Lọ́yà tí ó dá wa lẹ́jọ́, ẹ lọ pè é wá kó wá sọ bí ó ti dájọ́ náà. Kí la ó ṣe nígbà tí irọ́ bá ń parọ́ fúnrọ́? Èè, kí la ó ṣe nígbà téké bá ń ṣáájò èké? Ẹjọ́ náà dọ́wọ́ lọ́ọ̀yà tó máa dájọ́. Àmọ́ àṣírí wa kò gbọ́dọ̀ tú. Àṣírí wa gbọ́dọ̀ tú. Kò gbọ́dọ̀ tú yéyé. Àṣírí wa kò gbọ́dọ̀ tú rárá.
Mr. Benson, ìdí tí mo ṣe ránṣẹ́ pè yín ni wípé nígbà tá à ń ṣe ìsìn lóru àná, ọ̀rọ̀ yín jẹyọ nígbà tá à ń gbàdúrà. Olúwa fi yé mi pé ẹ fẹ́ rin ìrìn àjò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, pásítọ̀.
Ah, kábíyèsí Olódùmarè, àbẹ́ rí bí, àbí ṣe ẹ sọ fún mi tẹ́lẹ̀ ni?
Not at all, alàgbà, not at all.
Olúwa tún fi yé mi wípé ẹ ti fẹ́ rin ìrìn àjò yìí ti pẹ́, àmọ́ lásìkò tẹ́ fẹ́ rìn tó bá ṣeé ṣe kí ẹ sún síwájú.
Alàgbà, nǹkan tẹ́ fi ń yé mi ni pé kí n sún ìrìnàjò yẹn síwájú.
Èmi kọ́ o, bẹ́ẹ̀ ni Olúwa wí. Kó má lọ di wípé a máa wá tìtorí pé à ń lọ sẹ́dẹ ká bẹ́ẹ̀dẹ̀ jẹ́. Nítorí èní kọ́ o, nítorí ọjọ́ ọ̀la àti ìgbẹ̀yìn. Àlàáfíà fún yín o. Dìde tógúntógún, dìde tìjàtìjà, ẹ ṣé, dìde nínú agbára.
Ẹ ṣé alàgbà. Àbí sọkúsọ wo ni pásítọ̀ yìí fẹ́ sọ náà? Èmi tó yẹ pé mo ti sanwó ticket, mo ti arrange àwọn necessary things máa kó dání. Of which gan sef, àwọn ọ̀rẹ́ mi gan wọ́n ti ń retí mi lọ́hùn. Wọ́n wá ní kí n má lọ sí. Tó bá fẹ́ dí oríire èèyàn, àwọn ọ̀nà tó á fẹ́ tó Monday bàbá. Sweetheart, báwo ló ń ṣe báyìí náà? Ẹ́ bó máa ti dáná mò ń bá lọ. Ó jẹ́ mọ́ pé kò ṣeé dúró wò. Ó jẹ́ jọ fún láyè láti lọ jọ náà.
Mi ò understand at all. Because now, ó fẹ́ fi mí sílẹ̀ sí Nàìjíríà pẹ̀lú ọmọ lọ́wọ́. Ó fẹ́ lọ sí Amẹ́ríkà. Kí ni mo fẹ́ máa jẹ? Báwo mo fẹ́ ṣe? Mi ò understand at all.
Fún pé ti jíjà títí mímu yẹn ni, Ọlọ́run bá wa gbọ́ gbogbo yẹn. Ẹ́ ọdún kan náà mo fẹ́ lọ lọ tí mo ń lọ yìí. Àwọn ọ̀rẹ́ mi fẹ́ lọ bá lọ́hùn. Wọ́n ti bá mi wá ṣẹlẹ̀ tí màá ṣe lọ́hùn gan sef. Ó tún fi ń dá mi lójú pé màá tún nàka sí iṣẹ́ tí màá tún ṣe fún ara mi tí ó tún wù mí láti ṣe gan. Ẹ́ òun náà ìgbà tí iṣẹ́ ti bọ́ lọ́wọ́ mi sìn, mo ṣẹlẹ̀ máa jókòó sílé kí n máa wojú ẹ àtọmọ náà. Mo ní láti lọ hustle kí lọ, ó jẹ́ kó yé ẹ.
Well, mo ti gbọ́, but mo nígbàgbọ́ pé ibi tí n bá wà láyé yìí, ìbùkún àti ọlá ẹ̀ máa wá bá ń bẹ̀. Kò dìgbà tí n bá tó lọ sí Amẹ́ríkà.
Tótọ́ ló sọ, mo gbà nǹkan tó sọ, mo gbà. Àmọ́ jẹ́ kí n lọ gbìyànjú yẹn wò náà. Ṣùgbọ́n kó ba lè dá fún wọ àtèmi àtọmọ wa Désiré náà ni, ó jẹ́ jọ.
Anyway, mo ti gbọ́. Tó bá insist, wọ́n máa bá mi sìn ẹ́ lọ.
Thank you, my dear. Mo wá fi ń dẹ lójú pé mo nílò ju ọdún kan láti padà wá sílé lọ láti wá bẹ̀ àtọmọ. Ó ṣe díẹ̀, sweetheart mi, ó ṣe, God bless you. I miss you, ṣùgbọ́n. Ẹ́ right there.
Àṣé ìgbọràn sàn ju ẹbọ rírú lọ. Tó bá jẹ́ pé mo ti gbọ́ ìkìlọ̀ kí n má travel tálàgbà sọ fún mi, ó ṣeé ṣe kí gbogbo ohun tó ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀ o. Gbẹ̀yìn ọ̀rọ̀ rèé o. Gbẹ̀yìn ọ̀rọ̀ rèé. Ah! What am I going to do now? What am I going to do?
Àwífúnni ká tó dání, àgbàjàkadì ni o. O, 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 o. Ọ̀rọ̀ tá a bá sọ fún ni, ó yẹ ká máa gbọ́. Torí ọ̀rọ̀ àgbà tó ṣẹ lówùrọ̀ bó pẹ́ bóyá á ṣẹ lọ́jọ́ alẹ́. Wọ́n sọ ó, wọ́n sọ fún mi. Mo fi gbígbọ́ ṣàìgbọ́ rárá. Èyí. Àbọ̀rọ̀ tá a sọ fún mi ni kò jẹ́ kó dòdìndín nínú mi. Èyí. Àwífúnni ká tó dání àṣé àgbàjà káàdì ní. Kórí wa máa jà tí kábàámọ̀ bẹnu, àbámọ̀